Ọgbọ́n alpha, kí ló ń happen? Ògògò wọn ń pè ẹ́ wá gbọ́ròyìn mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tó bá ti di ọjọ́ Àlàmísì ni mo máa ń wọlé kanlẹ̀ sí yín lára. Aago 4 ló ṣẹ̀ṣẹ̀ lù látàpá bí Fortress Radio náà lẹ̀ ń gbọ́ tó ń fúnni lókun ní gbogbo ọjọ́. Giving strength all day, there's only one fortress. Any other fortress, kí ni counterfeit náà ni. Níjọ Àánú Mímọ́ la kalẹ̀ sí Mọ̀lété nílùú Ìbàdàn gangan náà ni. Ìjọ Àánú Mímọ́ bí àṣà Bùkúnmi. Etí ọba lètò, etí ọba nílé, etí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. AB White ló ń jẹ́ bẹ́ẹ̀. Àyìndé yíbàdí làwọn girls máa ń pè mí. Àtìgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé yìí lọ́run lógo. Orúkọ tèmi ò kú yípadà, Abraham Ogunlẹ́yẹ lórúkọ tèmi. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. In fact, mo ti ń gaza gbogbo ọ̀tá mi pátápátá. Ó dẹ̀ yẹ kó máa yé yín bó ṣe ń lọ láti apá abẹ yẹn wípé èmi gangan ni wọ́n kì títí pé òṣùpá oro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ̀lẹ́ tó ṣùpá ṣe Elédùmarè náà ni. Àánú ló gbé mi débi, kò ń ṣe mímọ̀ ṣe, kò ń ṣọgbọ́n ọ̀rọ̀. Tó bá jọ́gbọ́n ọ̀rọ̀ àti di asán. Ẹ̀yin èèyàn bá ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. Moving on to the next thing, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé gbogbo ìròyìn tó ń lọ lórí ẹ̀rọ ayélujára màmá gbé sí yín létí. Ṣùgbọ́n tó bá fẹ́ máa wò mí rekete látàpá abẹ yẹn, ìwọ kàn lọ sí Fortress Radio 1 lórí Facebook àti IG. Ẹ tó bá dẹ̀ lọ sórí YouTube wa náà, Fortress Media, wà ráhùn content tó jẹjú ní gbèsè níbẹ̀. Follow, kó click lórí subscribe button, kó ṣe kí ni, kó máa gba notification látọ̀dọ̀ wa. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ò ní bàjẹ́, wá ò ní ṣìwà wò. Ẹyẹ méjì òkun jàṣà. Dennis òun lọ lọ́wọ́ bọ́tìnì mi ní gbogbo ọjọ́. Ẹ̀hún ló ń ṣe bìzàbìzà, òun ló jẹ́ kẹ́ máa gbọ́ mi. Tó bá dẹ̀ máa wò mí rekete láti inú kulu náà, lọ sórí website wa níbẹ̀ yẹn, wàá máa gbọ́ mi rekete. Ó dẹ̀ ló download app wa náà ní Fortress Radio Ìbàdàn lórí Google Play Store náà ní látàpá abẹ yẹn. Láì dé ìnà pẹ́nu, no time to check time, let's move on. Ẹ̀yin fans mi mà tí ì rà láti mi tí ì rà láti ọ̀rọ̀ Nàìjíríà ìgan ti sú èmi ibi tí mo wà yìí. Mo ti ṣe yá láti fi 12 billion kí n tó débí. Ọlọ́run ṣọfà, mo ń pariwo bíi 13 million kí n tó wọ studio lónìí pé ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí. Gbogbo nǹkan ló ti wọ́n, gbogbo nǹkan ló ti dagun. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká máa dúpẹ́ tiwa. Ẹ ṣége yẹn, mo rò pé mo ti kọjá ẹ̀ ni pé I don pass the stage. Torí ẹ̀ mi sọ pé you guys go see shege, but I don dey see am again now. But God dey, God dey, we no go give up. And to everyone out there that is feeling sad or feeling down, maybe you are being pressed that people around you are doing well, they are progressing, and you think you are stagnant, you are not moving at all. Just calm down, because last last, it's still you no make am. It's still you no make am. That is the sad thing about life. But at the end of the day, own your happiness and catch cruise. Because last last, nobody's going to leave this place alive. Jẹ́ kí inú ẹ máa dùn, máa bìsàbìsà sí gbòòrò ayé. Má jẹ́ kán ba inú ẹ jẹ́, kán máa catch cruise, kó dẹ̀ máa nírètí pé Ọlọ́run máa ṣèyanu. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀, ibo ni kí n ti bẹ̀rẹ̀ ìròyìn yẹn ná? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tí n bá ti wọ Facebook, máa dórí IG. Ọ̀kadà yẹn máa sọ mí bọ́lẹ̀ lórí IG nítorí Bolt máa ń gbé wọ Twitter. Ẹ torí sí finish tó pọ̀ mẹ́ yẹn gan. A dẹ̀ máa torí TikTok náà, yín tèmi lórí TikTok. Etí Ọba Fans Club, orí yín wà ń bẹ̀ digbidigbi. Bẹ́ẹ̀ ṣe ń follow mi, bẹ́ẹ̀ ṣe ń like ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń retweet, mo ń gbádùn yín. God bless you, God bless you, my people. Ìròyìn alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ kọ̀ sí mi lónìí, insecurity ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Police train officer on digital skill, Punch newspaper ló gbé. Wọ́n níṣẹ́ ráwọn ọlọ́pàá tó wà lórí ojú pópó yẹn, wọ́n ní pé ní ìsìn gbogbo wọn bíi over 10,000 policemen ló jẹ́ pé wọ́n ti ń kọ́ bó ṣe máa ṣe kí ni, bó ṣe máa mọ̀ nípa ẹ̀rọ ayélujára. Wọ́n á mọ̀ nípa phone, nípa laptop, nípa everything. Àwọn ọlọ́pàá ò tí mọ̀ nípa phone gan, wọ́n ti ń seize phone. Wọ́n bá mọ̀ nípa phone gangan, we are in for it, bro. But that's a good one, that's a good one. Moving on to the next thing láti apá abẹ́rẹ́ náà ni ₦20.5 billion, that's for 2023 budget, undergo second reading. Ṣe níbi tá a gbé dé dúró ní ìsinyìí, tá a bá ń lo 23.5 billion fún 2023 budget.
Ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Tó bá ti kọjá first reading, second reading báyìí, on God everybody wá. Èèyàn mélòó ló mọ nǹkan tó wà ní bọ́jẹ́ẹ̀tì? Ṣùgbọ́n ẹ jẹ́ ká trust àwọn ìjọba pé ó máa ṣe dáadáa látàpá abẹ́yẹn náà ni. Lẹ́gbẹ̀gbẹ̀ wọ́n pè ẹ́ lẹ́kọ̀ọ́, Ṣeun lẹ́gbẹ̀gbẹ́ ni o. Ìjọba, ilé ẹjọ́ wọn ti dá a láre. Court convicts filmmaker Ẹgbẹ̀gbẹ́ after 5 years. Ilé ẹjọ́ ti dá a láre, wọ́n ní pé kó máa lọ. In fact, wọ́n ní gbogbo owó tó ń gbà lọ́wọ́ ẹ̀ gan, almost be 30 something million naira ni wọ́n ní pé kó dá padà fún látàpá abẹ̀yẹ, pé kó máa bìzàbìzà, kó máa fayọ̀ lọ́lé ẹ̀. About the issue of flooding going around in the country, too early to assess damage, federal government says so. Ẹ Rájí Fáṣọlá náà ló ti sọ̀rọ̀. Onílọ́rọ̀ omi ń gbé wa lómi ò gbé wọn lọ yìí. Ó ní pé federal government ti lè ṣàkàwé gbogbo iye tó máa ná síta. Ìpè kẹ́ ṣáà ṣe kí ni, make everybody pọ́n pèsè, we go dey alright, they go address am. With sadness of heart, we are announcing the death and passing on of one of the ex-BBN housemates, Rico, who passed on this afternoon. It's our prayer that Lord God is going to give the family fortitude to bear the loss. It's a sad one here. He had a fatal accident that resulted to his death. Kọ́lọ́n kó dẹlẹ̀ fẹ́ ní rere. Wọ́n ní kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe rere. Tẹ́ bá ti gbọ́ pé yàn kú nísìnyí, gbogbo yín máa calm down, ara yín máa dẹ́. 5 minutes later báyìí, ẹ tún ti gbọ́jà, ẹ̀yin ọmọ ọ̀rọ̀lẹ́ ayé. Ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́. Àánú ẹ̀ ṣe mí tèmi ṣọlọ́run.
Yeah.
Ìròyìn tọ́pọ̀ tún súnkọ̀ láti apá bíbà yìí náà láti máa bẹ̀rẹ̀. Wọ́n lọ́mọ ti ya wèrè ló ń sínwín nìkan ni. Aṣọ òdẹ̀bọ̀ mọ́ ẹ mọ́ James Mann ti kéèkì ni ó ti rìn òwò íńtánẹ́ẹ̀tì. Ọ̀dọ́ là ń gba ìlarí ń ta legbelegbe báyìí lórí ọmọ ọ̀dọ́bìnrin kan. Ó ti wá jáde, ó lóun wà depressed. Wàhálà ìwọ yóò ní jẹ nǹkan tó dùn. Ó lóun wà depressed, ó lóun nǹkan lóun máa kọ́kọ́ ṣerú ẹ̀. Ẹ̀ ṣe bó kú láwọn role model wájú náà tó ti leak sex tape wọn. But what do we know? We are not judging anyone. But why do people, I mean this Gen Z, this generation, you have to capture every moment. Like, there's no iota of privacy within us again. Gbogbo nǹkan la ṣàfẹ́ di fóònù. We see something, we bring out our phone. We say something, we bring out our phone. We have a nice time, we bring out our phones. Like, do better. Let's do better, please. Ìròyìn eléyìí ló tún bìzàbìzà sí gbòòrò ayé. Àwọn babes gan dẹ̀ ti gbọ́, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n ń fọ́ nígbà tó gbọ́ ròyìn yẹn. Tó bá ń gbọ́, "Chioma, what did you add to your stew? Chioma, what did you add to your soup?" Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Chioma ló lọ ṣe sleep over nílé Davido. Ìgbà tó di bí 16 minutes to 3, 3 a.m. gangan nìyẹn, Davido message car dealer. Ó ní, "My brother, ẹ bá ń wá G-Wagon kan fẹ́ fún lady yìí." Ó ní, in fact, ó ṣe nǹkan tó wù mí lórí, ẹ bá ń fún G-Wagon. Ẹ ó nìyẹn o, ọmọ tó lọ sleep over ló gba G-Wagon wálé yẹn. Ẹ kò ń ṣe bíi tiẹ̀ náà, àfi kó lọ sleep over, àfi kó ní kó gbé fọ̀nfọ̀ ọlọ́kadà kó máa júwe ọ̀nà. Ó ní lárí gift ń wò mí lẹ́yìn polo tó jí àti Crocs tó jí wálé, kò sí kí ló tún gbà bọ̀ ní sleep over. O ò rí nǹkan kan gbà, àfi airborne tó fò ló máa gbé kiri, ló máa ṣe TikTok. Ní ìsìn tẹ́ bá dẹ̀ padà sílé yín gan, wọ́n lè ṣe TikTok mọ́ pé sílìn lè dádì ẹ̀. Wọ́n nígbà tó bá lọ sílé bọ̀bọ̀ Pablo yẹn pé POP ló wà nílé ẹ̀. Pablo náà sọ fọlọ́kadà pé ṣẹ̀rí tẹ́ bá ti gbé wá sálẹ̀ díẹ̀, ẹ máa lé tọ́tọ̀ jẹ́ ìyẹn, ibẹ̀ ni kẹ́ ti já. Àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́ o. Men has come, men has come. Àwọn ní mọ́mí ló tún fa yín fi ògùn dé boyfriend yín mọ́lẹ̀ báyìí nísìn. Set àwọn witch kids, set àwọn mọ́lá dips tó bá ti yé. If you get it, if you don't get it, forget about it. Wọ́n ti ní kó jáwọ́ bàjẹ́ tí ọmọ. Wọ́n ní ládùú gbogbo ilẹ̀kẹ̀ tó sísì dì í, wọ́n ní síbẹ̀síbẹ̀ náà breakfast náà ni akújá sáyọ̀ ǹjọ́ kan. Moving on to the next thing, ìròyìn tó tún tọ̀nà láti apá ibẹ̀ náà la máa gbéná wojú ẹ̀. Federal government to secure 85% foreign railway loan. Set àwọn certified loaner ní government wa. Wọ́n kàn ṣáà ń loan everybody ni. Wọ́n loan èèyàn kan ju football club lọ. Tó máa máa lọ ẹ sọ salary, wọ́n á loan ẹ̀. Tásù bá máa resume, wọ́n á loan ẹ̀. Ṣùgbọ́n táwọn bá máa náwó sápàrà, wọn ò ní loan ẹ̀. Oh my God, ẹ̀sán á kú padà kì í jọ́ kan náà ni. Àwọn UK ló ti sọ̀rọ̀ o.
Wọ́n ní oúnjẹ la ní kẹ́ ẹ wá jẹ ọ̀ ẹ̀ ní kẹ́ mọ́ wa dání. To all the students trooping into the UK with dependent visa, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń mú ìyàwó wọlé lẹ ṣe ń mú grandma wọlé. Ṣé grandma náà tún depend lé ní? Yé parọ́ náà, yé parọ́, jẹ́ kí grandma fẹ̀yìn lélẹ̀. Gbàtẹ́ bá mú ẹni tó ti wà bí 70 something tẹ́ tún mú travel ní òtútù, wọ́n á ní gọ́ńsó sùn. Báwo ni ṣe ní gọ́ńsó sùn? Kábíyèsí Ọlọ́run. Ẹ fẹ́ ní ẹlẹ́ni lẹ́sìn Nàìjíríà, wọ́n ti wà kó tó bí yín, everybody ò lè jápa lórí bíbá yìí. Wọ́n dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún yín pé tẹ́ bá ti ṣe braid báyìí, wọ́n ní ẹ ṣe braid lónìí báyìí, UK lọ́la ni. Ẹ máa lọ kò í registry lónìí, UK lọ́la ni. Ẹ ti wá lọ tọkù wá sí customer mọ́. Set àwọn Tiana CEO organic cream mọ́ ọ̀rẹ́ ní tajà fún mọ́. Ẹ̀yin photographer, ọ̀rọ̀ dọ́dọ̀ yẹn bá ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. Set àwọn Makwatin, ṣebí Bísọ́lá ló ṣe birthday photoshoot, ó wá caption "skin like milk". Ìgbà tí photographer máa upload, ó upload before and after. Ìgbà la ṣe mọ̀ pé skin like camo ni, skin like camo, not like skin like milk. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ organic dọ̀tí ò dẹ̀ sí nǹkan kan tó já mọ́, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa bá ń wájú kánsà lẹ́ fi ń ṣeré. Ọ̀rọ̀ ti dọ́rọ̀ Tẹ́ni náà lórí báyìí. Tẹ́ni, people react to how Teni received an award from the president of Nigeria. Àwọn kan ló yẹ kó kúnlẹ̀ ní, àwọn kan ló yẹ kó fàyàwọ̀ débẹ̀ ni. Set àwọn ọmọlúwàbí tí ó lè rè. She was being called to come and get an award, and I don't think she has to express one sort of, I don't know. I really don't know. And she got the award, she left the stage. Was she supposed to do something, dance or perform for him or something like that? And to be candid, the man didn't even stretch his hand to shake her or like to want to shake hands with her. I didn't be that happened. I know she would, but she didn't. So let everybody be at peace, please. Rest, pọ́npì, pọ́npì. Lórí social media, àti mọ̀ pé àwọn èèyàn ò níṣẹ́. Ìwé tó yín máa attack everybody, àmọ́ pé wọn ò níṣẹ́. Set àwọn bọ̀bọ̀ tó wà ní Twitter yẹn, kí lórúkọ bọ̀bọ̀ yẹn náà? Bọ̀bọ̀ Daniel tó máa bọ̀bọ̀ yẹn kò ẹ Daniel Rega àbí Daniel Beringa ló ń porúkọ wọn ní. Bọ̀bọ̀ yẹn advice ni kò ṣe nǹkan láyé tí ẹ̀ rí bọ́, ó lè advice everybody. Tẹ bá ní kó wá ṣe, kò ní ṣe bọ̀, advice yẹn ó ní lọ́pọ̀ yanturu náà ni. We move on to the next thing. Sanwó-Olú ọmọlúàbí, òun ló ti ṣe bìsàbìsà sápá Nollywood. Àwọn Nollywood náà ṣe normal lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, gbogbo wọn ló pọ̀ ní ibi rally APC náà, àwọn set àwọn Yorùbá Nation. Sanwó-Olú launches health insurance scheme for Nollywood veterans. Ẹni gbogbo àwọn tó ti fi àárọ̀ ọjọ́ ṣiṣẹ́, wọ́n ní ẹ̀ ní fọjọ́ alẹ́ ṣàìsàn. So gbogbo àwọn tó máa ní health issue ẹ báyìí báyìí báyìí, gẹ́gẹ́ ó ti bá yín ṣe plan lẹ́ẹ̀ lọ́jọ́ iwájú pé ẹ máa bìzàbìzà lọ. Ẹ ti máa gbọ́ pé ẹ lọ tẹ̀ sójú ẹ̀ fún Sanwó-Olú. But at this point in time, everybody owns their PVC, everybody has their opinion, everybody has their option. Let them vote for whoever they feel it's right to vote for. Monkeypox wọn ló tún ti wọlé. Ẹ̀yin tẹ́ máa ń wò kìrìkà tí ẹ̀ tẹ̀ kí n fọ̀kẹ́ tó wọ̀ ọ́. Ó ní bọ̀bọ̀ kan báyìí, bọ̀bọ̀ yẹn ó máa ń smell of kìrìkà ni. That takes us back to the people with body odor. Wọ́n ní tó bá sọ wípé e choke, no be your outfit o, na your smell o. Do well na, a ti sé èmi títí títí ṣó ìgbà tẹ́mi bá tó pin, má jẹ́ ká máa sé èmi tó bá ti wà ń bẹ́ẹ̀. Ra roll-on, ra body deodorant, ra a ti ké tọ̀tọ̀tọ̀tọ̀ o ló fẹ́ gbọ́. Ṣé ìgbà táwọn tó mẹ́ṣẹ̀ orúkọ ẹni? Ṣé ìgbà táwọn tó sọ pé ajé ìgbé ló ń gbé ni? Ah, má yẹ kí n fún GPS address ẹ káwọn ìbá máa track ẹ. But let's do better, my people. Another news coming from Punch here. Anikulapo ranks number one globally on Netflix. Anikulapo for, ah, no, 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 movie yẹn wà okay. But ẹni tó àánú mi ṣe jù nínú movie yẹn ni Saro. The man was going well with his life, was being raped, was being molested, was I go. Saro was abused. No, why are people not seeing it from an angle? All he wanted to do was just do his craft, enjoy his life. But people know he didn't want the superpower, but no, she insisted. She could as well, Arolake could have as well just take the charm and what, raise the dead himself. But no, ladies, ladies, ah, Gift, kí ló tó ń wojú ẹgbẹ́ kan wò mí? Nigerian doctors in UK lament exploitation and slave labor. They have been complaints about people working in the UK, saying they are working. Some are even working more than 24 hours, which isn't ideal, which is against their deal and all that.
And someone said most people we see or we feel they are living in the UK, they are not having it all figured out together. Just to everyone going through pains in the UK, we hope you get well. Lágbára Ọlọ́run, máa kórè kò délé àwọn táwọn ilé òní lé wọn òní náà wà náà ni. Ogun man fakes his own kidnap, demand 10K ransom. Tó bá mọ̀ pé àwọn family ẹ̀ ló lè dánrú ẹ̀ wò. Wàláì, tí Dennis bá dánrú ẹ̀ wò báyìí, fúnra ẹ̀ ní ó wà rẹ̀ rí pa. Tí ó bá wálé gan ni, "Abeg, no cooking food, no cooking food." Ló fi máa wáyé àwọn family ẹ̀ pé 10 million for ransom. Wọ́n sọ pé tó bá pẹ́ dé 10 minutes to, tó bá délé ní 7 minutes after 7 gan, oúnjẹ gan àwọn sibling àti pín sórí ara wọn. Kábíyèsí Ọlọ́run, ẹ jẹ́ àwọn ṣe dáadáa. Ìbàdàn Mọ́gàjì backs Mákindé re-election bid. Lóníṣẹ́ ìṣe ìpàdé mi nìyẹn, ẹlẹ́rọ àmì jìjì náà ni. Ọ̀yọ́ State governor, àwọn mọ́gàjì wọ́n ti back ẹ̀ pé kí ni wọ́n ní kó ṣe ẹ̀kan sí. Ṣe yí bọ̀bọ̀, ẹ jẹ́ kó ṣe ẹ̀kan sí, ó ṣe dáadáa. Nigeria ranked sixth in tuberculosis in, oh, sorry about that, sorry, pardon. Nigeria ranked 16th in tuberculosis test around the whole world. So wọ́n nínú gbogbo àwọn tó ní kọ́ọ̀fẹ́ ní Nàìjíríà, top nǹkan kan tó better rí, àfi ká máa top bí tuberculosis, HIV, STD, kí ló dé? But síbẹ̀síbẹ̀, we have one thing to be grateful for. Tobi Amusan has been ranked and has been nominated for the World Athlete Record. We hope and we pray she wins. Liverpool, mo dọ́dọ̀ yín o. Wọ́n lẹ́yìn tó abálẹ̀ dààmú la máa ń lẹ́ẹ̀dì mọ́. Lẹ́yìn tí mo ṣe normal fún yín Sunday tán tí mi ò mi kọ̀ọ̀kan ra mọ́ yín. Ẹ̀ wá Rangers wá ṣe sẹ̀wọ̀n àwọn ṣe báyìí náà nà. Bournemouth 10 top náà ti padà top 10 nà bí ẹran jọ́ sí, ó ti padà top yín náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe dáadáa nítorí ọjọ́ ọ̀la náà ni. Bákà, ẹ̀yin ò jẹ́ ká gbé Raphinha. Raphinha ti ń káfíńlá lọ́dọ̀ yín báyìí nísìnyí. Welcome to Europe látàpá abẹ́ẹ́ náà ni. Ṣùgbọ́n kó tó di pa tẹ̀síwájú nínú ìròyìn, Dennis ọlọ́bọ́tìnì mi ṣó ti wà ń bẹ̀ yẹn ná. A ní ìkéde pàtàkì fún yín lónìí. Ẹ tó tọ́jọ́ 3 tẹ wọ́rú ẹ̀ rí. Ẹ set àwọn giveaway náà ni. Ẹ kú mọ̀ pé tọ́lọ́run bá ṣoore fún máa ń ṣe fáwọn èèyàn náà ni. Àwa náà ń ṣe torí pé àmọ́ bí tọ́mọ tiwa náà lè dé lọ́jọ́ iwájú ni. Let's help people, let people be happy. So every of our listeners out there, we say thank you to you. And courtesy TT Multiventures, TT Multiventures, fast, friendly and fair. Ẹ àwọn gangan ni wọ́n ń ṣe alágbàtẹrù giveaway yìí. Wọ́n ní for 10 people that first comment, that will first put comment on this program. Let me take that again. For the first 10 people that will comment on this program, they will receive giveaway, airtime giveaway, airtime giveaway. All you need to do is to follow this platform. I'm going to mention their social media handle. Once you follow them, you are entitled. Once you follow them, you take a screenshot and you comment it on this program. So you go on IG, TEET Multiventures. That's the spelling, TEET Multiventures. That's on Instagram. You follow them and just take a screenshot, and you now comment the screenshot, like with the photo, you comment it on this program comment section. That is how you get to win the airtime giveaway. Also, you can follow them on Twitter, TT Multiventures, going by the alphabet TT Multiventure. It doesn't have S, TT Multiventure. Let me give you their phone number in case you want to patronize them. But tó máa ń bí ẹlẹ́rìí gan pé kí ni TT Ventures ṣe, TT Multiventures, wọ́n ní pé kí ló ń ṣe gangan. Ìwọ tó bá fẹ́ ra car tire, tó bá fẹ́ ra car battery, engine oil, steering oil, logo light, car seats, grills, light, air freshener, number plates, anything tó bá concerning mọ́tò, ṣáà ṣe pé kí ni, ṣáà wà rà ń bẹ̀. Remote control ní, door lights ní, dashboard covers ní, airbag ní, anything tó bá ti kọ̀ sí TT Multiventures, wọ́n máa gbé ẹ débẹ̀. Set àwọn tiny ní gbòòrò ayé ni bàbá yẹn ń bìzàbìzà síbẹ̀. Wọ́n máa ṣe nọ́mbà fún yín, tested and trusted ni. Àwa àmọ́ láyé fògùn ẹ̀gbárí láti bíbá yé.
Àwọn náà dẹ̀ fúye tagbátẹrù give away tẹ́ ń gbọ́ ní òní fún yín. So TT Multiventures, kẹ́ ẹ bá patronize wọn. Gbogbo àwọn tó fẹ́ bá a dòpọ̀ ní Fortress náà, ẹ kàn ṣáà kàn sí wa níbí báyìí, ẹ DM wa ní any of our social media platforms, a máa respond sí yín. TT Multiventures, àwọn náà ní pé ká máa kí yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Etí Ọba Fans Club. A lè máa pe nọ́mbà wọn síta fún ìgboro tẹ́ ẹ bá fẹ́ message wọn lórí WhatsApp, tẹ́ ẹ bá fẹ́ bá wọn dòwò pọ̀: 08054386168. Let me take it again: 08054386168, 6168, 08054386168. Ẹ TT Multiventures, wọ́n ní pé orí yín wà ń bẹ̀ jìgbìjìgbì. Níbí báyìí láti máa gbé dágbére lónìí, kò tó nǹkan ló kún sọ ní dáhùn. Tá a bá ní ká máa ka gbogbo rìn yẹn, ojú á lọ. Ẹ̀rọ̀pẹ̀ time is money, owó afẹ́fẹ́ là ń ná bí báyìí. Bá a ṣe ń sọ náà, ṣe kí ni lówó yẹn ń rí ìdí lọ. Ó níyàn ṣe ọlọ́bẹ̀ ṣe tẹ́ ẹ bá wa dòwò pọ̀. Ìdíbàjẹ́ òkú ní wọnú ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yìí ò ní dojúrú. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bìzàbìzà, tẹ́ ń nífẹ̀ẹ́ wa, á níjọra lójú. Àwa náà ò ní ṣìwàwù lọ́dọ̀ ti yín bí báyìí. If you want to follow us on all our social media platforms, Fortress Radio 1 náà ni. Fortress Radio 1 on Facebook, Fortress Radio 1 on Instagram, Fortress Media 1 on TikTok, Fortress Media on YouTube. And for those people seeking for my own personal social media handle, just follow us at AB Whites, at AB_White on IG handle. But if you want to patronize us here on Fortress, you can reach us via our DMs on our social media platforms. For sponsorship, for anything, advertisement, just reach out to us. Thank you very much. Ẹ ṣé gan tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, àwa ó máa lọ láti apá bí. Ẹ jẹ́ kí n sáré advice yín kó tó di pé máa lọ. In anything you do in life, make sure you have money. Tó bá lówó, ẹbí á fàyà, ẹbí á dàrú. In fact, okùn ọmọ ìyá gan á já dànù dànù. So make sure you get money, but in very legal manner, legal manner. Pàtàkì jùlọ, má sáré ju kádàrá lọ. Ọjọ́ tó bá máa jẹ́yàn ní wàá jẹ́yàn. Ò bá máa gún anything tó bá wù kó ṣe, ìjọ tó bá máa jẹ́yàn ló máa jẹ́yàn. Àdúrà tèmi ni wípé a ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Tó bá dìgbà tí kàn wá, tí ire bá kàn wá, kò ní fò wá ru lágbára Ọlọ́run. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní bàjẹ́, àwa gan a níjọ alójú. Dennis òǹgàngàn lọ bọ́tìnì mi lórúkọ ọ̀gá iléeṣẹ́ wa, Adédàpọ̀ Akínọlá, oníkà máa kí gbogbo yín. Ètò tí ọpọ́ sùkàn báyìí ni mo pé lọ́lá by Bùkúnmi. Má gbé kúrò, ó ń rán kòlákòlá, giving strength all day. There's only one fortress, any other fortress is a counterfeit. Orúkọ tèmi ò yípadà, Abraham Ogunlẹ́yẹ Ayọ̀délé, ọmọ nílé Òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Àyìndé yìí bàjẹ́ làwọn máa àwọn Gẹ̀ẹ́sì pè mí. Àgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé yìí lọ́run lógo. Moon among the stars, òṣùpá ro láàrin ìràwọ̀. Ọlọ́run ló ní kó máa rí bẹ́ẹ̀, èèyàn kọ́. Mo fi ilé ìfẹ́ Ọlọ́run lọ lórúkọ Bàbá, tọmọ àti tẹ̀mí mímọ́. Mo sọ wípé ó dàbọ̀, ó dọjọ́ mẹ́jọ.